بمحي الدين السائل المتواشي وأصحابه والوالدين وإن علوا وقرباه والولدان أسفل أسفل. وأنت لنا كنز وعز وملكه ومدحه ومحمود وفتح الكفاية. حوائج في الدنيا بجايك عجلت وآجلة لإخوان يوم المؤجل. فاغفر أبو ودي ما ذكرتك واجهي بمصباح نور العلم في كل مشكل. وعند فراق الروح قل لي مشاهدا لنشهد بالتوحيد قلبي وذكري. إذا لم تكن لي في الشدائد عدة فمن لها شفيع المذنبين يكون. وصلى عليك الله ما لا حبائب ومن لج وإن كنت أترى بالمجلجل وما شجفت كل أماء مثلهما وبرد قمري تجيد بلبل.
الغائبين لأهلي من القرون لنا بصائر لما رأيت ماهدا للموت ليس لها مصادر. ورأيت قومي معها تمضي الأصابع والأكابر لا يرجع مالي ولا يبقى من الباقين ضمير. أيقنت أني لا محالة حيث صار القوم صائر.
Gbogbo àwa tí
Ẹ lọ jókòó.
a wà níbí, tẹ́ ẹ sì wà níwájú wa báyìí.
Tẹ́ ń wo bàbá yìí.
Tí ń wò yín tẹ́ ẹ sì ń wò mí. Tí ẹ̀rọ tọ́jú ẹ̀. Tí àwọn ọlọ́jà bí ẹ̀sùn súnsì wà láàrin wa, tánúkú kìíní wa kí ló dé ti rán wọn?
Ìran látàárọ̀ nù. Ìdí ìran látàárọ̀ nù.
Gbogbo agbára tó bá ṣà kò gbọdọ̀ rán mú mọ́ o.
Tí òfin ní rán mú. Ẹyọ rọ.
Bátìrì ẹ̀ eléyìí kó lọ pààrọ̀ bátìrì àbí áńtẹ́nà, gbogbo tó bá ṣe kó ṣe ń bẹ̀.
Kò sí antenna, antenna kọ́.
Òde tó kó irinṣẹ́ rẹ wá èyí sòdí àwọn alùpùpù ẹ̀kọ́ ọmọ kéékèèké. Bóde bá ṣe tó ní irinṣẹ́ ṣe máa tó. Wọ́n ti dán ọdún báwọn. Ẹ̀yìn tẹ́ ẹ tó kọjá lẹ jẹ̀bi. Náà.
تالله لو شرفة من داره.
Ẹni tí ó bá jòkó wọ́n ètò wá jòkó. Ẹni tí ó bá sì bá yẹn sọ̀rọ̀ sẹ́wọ́n sí kó dìde ni mọ́fẹ̀yìn dí mi lójú. Nínú tíṣẹ̀rí akọ ní ká máa wo ìbàdí obì olóbìn. Tẹ bá ti ràn yín kúkú bá kò sí tẹ́ ẹ wọ̀ tí ò ní hàn.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, àwọn àkáǹsì ń bẹ̀rẹ̀ tọ́lọ̀ wọn bí wa kọ́lọ̀ jẹ́ amóríbọ̀ mẹ́rin. Ẹ má kó bá wa níbi ẹ̀sìn wa. Obìnrin tó fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ tó kọ́ yìí síbi táwọn àwọn ọkùnrin wà, ó fẹ́ dáhùn sí báyìí lẹ́nu.
Ọkùnrin wà.
Sọ́wọ́ sẹ́ni tó ọba mà kó nìdí wá bọ̀. Náà.
ألفا من الأعوام مالك أمره.
Mo ń sáré bọ̀ wá bí nítorí nǹkan mẹ́ta. Àmọ́ gbà mo dé bí wọn ò bá bó ṣe yẹ kí n bá a. Mo ń sáré bọ̀ wá bí ńgbà táwọn olóògùn bá mi sọ̀rọ̀. Àwọn ní àá yí àwọn ẹ̀gbá wọn gbé gùsọ tó pọ̀, bàbá àwọn gbé gùsọ á mo ní mo jẹ mo tó pọ̀ ní gùsọ ń gbọdọ̀ mọ́sànjọ́. Ìlú tẹ̀yàn bá lọ ńgbà tí ò tí ì dáa fún un tó bá dáa fún un tí ò mọ ọbẹ̀ mọ́ ń wà bí wọn lọ́nà. Bàbá tí lọ sọ fún nígbà kan ká lọ rẹ àkókò mọ̀ kankan máa gbé alẹ́yìn ká tọrọ kọ́bọ̀ tí wọ́n fún ẹjọ́ náà làbí ń sọ̀gá lórí àwọn èèyàn lẹ̀. Ẹni tí ò bá gbọ́ ẹ fílẹ̀ ẹ jẹ́ ń dá lákẹ́ fúnra mi. Náà.
متلاولا فيه بكل أنية.
Àwọn ọlọ́jà bí ẹ̀sùn sùn náà tún wá wà láàrin wa.
Bẹ́ẹ̀ ni ẹ ń bẹ́ ń bí.
Àtúnpá yìí ń rùkú mà lójoojúmọ́.
Lójoojúmọ́.
Ẹjọ́ ìdìbò bí ń bí ẹ ti wá. Kò jẹ́ mọ̀ pé àgbáyé lójòkó.
Bẹ́ẹ̀ ni. Gbáyé.
Kábíyé bẹ́ẹ̀ yẹn ṣe tó ní kàrámà lórí rẹ́sẹ̀ máa tó ní pléènì ò lè gbé orí yàsín.
Bẹ́ẹ̀ ni. Lórí nìkan.
Yóò já wálé rẹ̀.
Gidi.
Òkú mà. Àmọ́ náà pé kálukú yẹn ti jọ ṣe kéékèèké ẹ̀ mara rí kò jẹ́ mọ̀ pé èèyàn ní í sún kádàrá máa sún. Èèyàn ń sùn. Mú ìdí bàbá Grammar School náà lójókòó yìí pẹ̀lú bẹ́ẹ̀ ní ìsìn ní ìbá ní yíwọ́ fún ọ. Tó bá rí bẹ́ẹ̀ ẹja máa ma yìnyín tọ́nà bá fi dá wa lọ́lá.
Ọmọ yìí wọn.
Láwọn tọ́nà Nàìjíríà dojúrú tí a ní ẹ̀rọ pé yàsín wá bóò ní ká tó ẹ̀kọ́ ogun àjàyè tọ́nà náà wọn lọ́wọ́ fèrè ọ̀nà.
Wọ́n sì fún bí wọ́n ti tó sí tó.
Ọba àgbẹ̀dẹ yàsín bóò wá ní.
وأبلغا كل المنى من داره.
Ó dá fáwọn kan tán wọ́n yọwọ́ yàsín kúrò lọ́rọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Lòlú bá mú adìẹ lẹ́sẹ̀ wọ́n rìn gàtìgàtì kò kẹ́ni tí ó yọ. Àgbàdẹ́sẹ̀ náà rẹ́ já. Sókè tó ní aṣọ ilé ẹ̀kẹ́kọ̀ọ́ mo ní mo chánsì kejì ẹ̀kẹta báyìí lè má mú lọ́mọ ẹ̀yẹ́ mọ̀ tó mú nísìn.
Òun náà tún ni.
Náà.
لا يعرف الآلام فيه مرة.
Àwọn ẹ̀ sọ̀rọ̀ ká ní àwọn máa torí àti the authority. Ìmọ̀mọ́fà and others.
Great grand imam.
Tí bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ lọ́wọ́ láàrin 30 minutes, àwọn tí èwòye ti lé ní 1 million. Ní kiri méjì tẹ́ kó síwájú mi, gbogbo àgbáyé ní bá sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ náà wojú aago yìí o, àwọn tó ti sí kinní kalẹ̀. Bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yẹn ti lé 500,000. Bọ́ọ̀sì ń pariwo sí náà ń wú ọba, wàhálà ti kọ̀. Náà.
كلا ولا درت الهموم بفكره.
Yorùbá ànábì ó sì dùn mí.
ما كان ذات يفيده من عظمها.
Ẹ béèrè kejì
Náà tó mú wá.
tó dé máa bọ̀. Bàbá mi ọlọ́pàá ọ̀la ní pẹ̀lú gan kò bí tìyá ìṣeré. Ọlọ́ọ̀bá kí ẹ papọ̀. Náà.
يلقى بأول ليلة في قبره.
Ẹ̀dá tó bá mọ̀ rẹ̀ bàbá rẹ̀ tó bá kọ̀yìn sí kò ní pẹ́ parẹ́ láyé. Olùgbogbo tó bá òkú má ṣọ̀tá níbi ọlọ́kọ̀. Kò sí ìtí òfin wá kí ni mo nílé mi déèwọ̀ fún yín láti wọ̀. Àwọn ni sáwọn ẹsẹ̀ mo lẹ́sẹ̀ mi ṣùgbọ́n ẹsẹ̀ ni tó fẹ́ràn mi.
Gbàtẹ́ ẹ̀ títí tèmi máa ń ẹjọ́ sẹ̀wánu. Ìkànnì wọn wá fún mi lówó lóde ẹjọ́ ni mo ní mú owó rẹ kúrò owó mi. Wọ́n ní kí ló dé, mo ní ègún ti wà lórí owó tó náà. Bí n bá gbà á, mo jẹ́ ń di ọ̀tá Nájímù Yàsínà.
ألا أيها المقصود في كل حاجة.
Ọlọ́ọ̀jẹ́ alálùbáríkà kókù lọ́rọ̀ wa ìsàlẹ̀kùn rẹ ló kù. Gbogbo tí wọ́n fi kí wọ́n sí láti fi ṣe láyé.
شكوت إليك الضر فارحم شكايتي.
Bó lọ wí.
شكوت إليك الضر فارحم شكايتي.
Àwọn ọ̀gá mi kan náà tó dùn.
ألا يا رجائي أنت تكشف كربتي فهب لي ذنوبي كلها وقل حاجتي.
Mo pè yín ọmọ ọlọ́kọ̀ tẹ wà lọ́fà táwọn fèjì kárí sí pé ẹjọ́ bí a ní òkè láti jìyà wá sálẹ̀ àfi kẹ́ lọ fara mọ́ tọ́lọ́ ń tò sókè. Ọ̀rọ̀ ọjọ́ orí kọ́, ọ̀rọ̀ ìbánájú mo mọ àtàtì àwọn ṣẹṣẹ tí a máa nù kọ́ àkọọ́lẹ̀ tí kò gbé ọmọ nù kádàrá ta kò ọ́ lọ́dún mẹ́rin tákọọ́lẹ̀ bá gbé.
ألا يا رجائي أنت تكشف كربتي.
Ẹ wá ròyìn ọmọ ọlọ́kọ̀ ẹni lẹ́jìnù tí ò sọ ọmọ àsọtarí ìgbà náà wá ń kọ́ ọ̀dà pé òní sọ ọmọ àsọta kẹ́yìn ayé rẹ nì. Kẹ́yìn ọmọ ẹgbẹ́ títì ní ìjọba ni. Èèyàn dé ìyàtọ̀ ọlọ́run bàtí ìyá rẹ̀ ń lọ ilé ọkọ gbogbo ìjòkó sí ni tó ti mú ìyá rẹ̀ kọjá ibẹ̀ náà lọ́wọ́ àtọ́ ọmọ fi di nǹkan mọ́ ọ lọ́wọ́ àtúpá bẹ́ẹ̀ igi tó kù sí náà lọ́wọ́ ọ̀ ní rí promotion ẹ̀yin lẹ pè mí o.
ألا يا رجائي أنت تكشف كربتي فهب لي ذنوبي كلها وقل حاجتي.
Owó ṣe ní.
أتيت بأعمال قباح رديئة.
Mo fẹ́ kẹ́ ọmọ tí ń jẹ́ gíga lónìí kí n tó bẹ̀rẹ̀ wá sí. Olóòrùn kan tó ṣe kọ́ńtà dígbọ́n sí mi ńlẹ̀ nígbà tí arímú ìdí báwo ni èmi sì já sí nǹkan báwọn ọjọ́ ayé ní ó dá lẹ́jọ́. Mo wá lè kóńjò ní mo dálẹ̀ yáyáyá. Wọ́n ti wá mú wọ́n ti rọ áńdù ẹ̀ ní títì àgbàlagbà fà lọ́fà wọ́n mú wọn dálàmú àmájámájá. Mo kò kọjá fíàm wá tọ̀nù padà lágbájá kọ ẹjá padà padà wọ́n ìtẹ́ dá dúró láti máa ń yẹ sà. Mo lára àwọn advanced team tí máa ń lọ ibi tí máa fẹ́ ṣe wá sí kí n tó kúrò lọ́fà nù. Mo ní kó lọ dúró dèmi àyíbẹ̀ ẹ̀kọ́ ó ní bẹ́ẹ̀ ní sà.
ألا يا رجائي أنت تكشف كربتي فهب لي ذنوبي كلها وقل حاجتي.
My Lord, Justice Honorable Justice Olúwọ̀níṣe.
Ẹ̀jẹ̀ wọn kọjá.
Ẹ̀jú wọn kọjá. Ìfẹ́ àmọ̀ náà
Ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Nínú adájọ́ tó dájọ́ Nàìjíríà tí wọ́n dá lẹ́bi rí rárá àwọn làkọ́kọ́.
Allah wọ̀fà ni wọ́n.
Ọmọ ọ̀fà ni wọ́n ẹni mọ́mọ́ o.
فهب لي رجائي فهب لي ذنوبي كلها وقل حاجتي.
Èyí náà mojú kéré òde yín ẹ̀ka gà máa ń bẹ́ jáde. Bàtà ìyẹn wá dà jáde ẹ̀ wá ń forí lu àga lẹ́yìn ọkọ̀. Èèyàn náà ló forí kò lónìí ló lọ.
أتيت بأعمال إباهي ربيعة.
Àti Yorùbá ló gbèsè ní ààrẹ.
في الوراء أبلغ جناك جنايتي.
Àdàbí àkẹ́yìn lọ ẹ̀lẹ́dó lẹ́yìn wọn lò.
أتهرب بالنار يا غاية المنى.
Tí wọ́n bá wá lé kéwì.
فأين رجائي؟
Àwọn táwọn akọ́lé tó kọ́ ẹ̀yìn.
ثم أين مخافتي؟
Discipline kan nù.
Òní máa sọ̀rọ̀ kọ́ ọmọ kéwì kan ojú bàbá ti bá yọ̀ǹda. Ṣùgbọ́n àti akọ́ ló tó kọ́ ẹ̀yìn. Bàbá tí ẹ̀jẹ̀ spíkà mọ́ṣáláṣí yín ọmọ kéwì wà lẹ́yìn bẹ́ẹ̀.
أتهرقني بالنار يا غاية المنى فأنت فأين رجائي ثم أين مخافتي فأين رجائي ثم أين مخافتي
Ẹni bá yọ̀ǹda ẹ̀rẹ́bí òní sọ̀fò.
فأين رجائي
Ó ká mi náà bẹ́ẹ̀ sí yọ̀ǹda ẹ̀rẹ́bí
ثم أين مخافتي
Bàbá ìjòkó, bàbá ìjòkó, bàbá ìjòkó.
فأين
Ó ti wà ní express, bàbá ìjòkó.
رجائي
Àwọn tí wọ́n máa ń ṣe dáadáa sí anígbùdó nìyẹn.
ثم أين مخافتي
Gbogbo ọlá ẹ mẹ́jọ èèyàn kọjá púpọ̀ wá báyìí mọ́. A ti bẹ̀rẹ̀ òde nǹkan máa gbà báyìí. Pírẹ́sìdẹ̀ntì, bàbá pírẹ́sìdẹ̀ntì ní kí lọ́wọ́. Ààrẹ, bàbá ààrẹ. Ẹni tó ṣiṣẹ́ mọ́tò níbi tó wọ́n ọ̀fà kan ò ṣe é dé láyé.
Má dá sọ̀rọ̀.
Yorùbá mo wá dé, mo wà lábújá lọ́dọ̀ òkúmà. Ìgbà tí wọ́n ṣe parí irin tí wọ́n ṣe ní Àbújá sí Kaduna. Àwa ní ẹ̀ta ló lè yẹ̀ wò bí ẹ ṣe dáa bí wọn ò ṣe dáa. Sheikh Najimu Yasin ni wá ní Jonathan wá ní kí wọ́n lọ wo ọ̀nà. Nígbà náà mọ̀pọ̀ tí wọ́n kó wá láwọn ọmọ agbọ́ ti kú yọ̀. Wọ́n lé ní 200 lórí orí kan táwọn wò lọ́fà pé àwa la bí. Full loaded. Magazine wọn kún bá Extra tún wà ń bẹ.
Ẹ̀sìn lọ.
Pé ẹ̀sìn lọ, òun nìkan sì ní ẹ̀sìn lọ. Tó bá ti rí rìn ń da ìjọba gbà kó dáa. Ọ̀pọ̀lọpọ̀ lè páàsì níbi ìrun àti bí ààwẹ̀. Kó lè lọ Mákà nígbàgbà kò kàn á. Níbi ààyèmọ́ láfẹ́ni tọ́lọ̀ ń fún lọ́lá ibẹ̀ lọ́ọ́ ti rí ìbínú ọ̀nà. Òun ló fẹ́ dé níbi ń dá wọn kí lọ́kọ̀ọ̀kan báwọn. Àwọn èèyàn wá dépò. Ẹni tó wá gbà fún wa láti dépò náà wá takò. Ẹni mọ̀mọ́ tó ṣẹlẹ̀ ẹ gbọ́ lẹ́nu torí wà. Èmi sì ń ké fún onídọ́nà ní palace. Mo ní wọn náà fẹ́ gbapò fún Yàsín. Gbogbo tó tò kalẹ̀ sáà ní dàrú, ó lò ní dàrú. Mo ní bàbá ìtọ́ ọ̀bọ̀ tó ọ̀bà jẹ́ ọ̀ní kú pẹ̀lú ẹ̀rín o. Bí mo ti ní fún ọ ní palace ọlọ́pàá nù. Ẹ jẹ́rìí síbẹ̀. My lord, kí ló kù tá à ní lè sòdodo mọ́? Bí tí ìrànlọ́bá ńlá mi dé mo ti dé. Ọmọ kan bẹ̀ ní òjòkó bẹ̀ kò sí mọ́, yóò sáyé ń jòkó ní gímú rẹ̀. Tẹ́ ẹ ti lè pè mí, ẹ má wulẹ̀ fààyè mi kalẹ̀, ẹ̀rí páyé fúra rẹ̀ kalẹ̀.
Wọ́n ṣe déédéé bẹ́ẹ̀.
Wọ́n ń ṣeré débẹ̀ àkọọ́lẹ̀ ni. Ní wọ́n ń ké bàbá ìjòkó ẹ dákun, ẹ̀rù mi ò tún mẹ́nà rúbà yóò sì dìjà. Náà.
أتهرقني بالنار يا غاية المنى.
Mo wọ́n ń ké torí mi ti rójú ọkùnrin pé yóò yà láìmoore. Mo wọ́n ń pa ewé ń jọ náà ló bá dé bàtà ẹ̀gúsí tó dùn lẹ́nu èkó rẹ́bí àìjírí àìjíkò.
Bàbá gún wà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọkùnrin wà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má wulẹ̀ gún ìyá rẹ̀ mọ́, wọ́n fẹ́ lọ́kọ̀ bọ́ọ̀ tó dàrú òru.
أتهرقني بالنار يا غاية المنى.
Ẹ̀yin ẹ má rọra bí ata.
فأين
Gbogbo tó gẹ̀ fìlà ẹ̀yin ni ẹ wá wá.
رجائي ثم أين مخافتي؟
Ó tẹ̀ dábàá sọ fún mi.
فأين رجائي ثم أين مخافتي؟
Máa yàtọ̀ yá.
A dúpẹ́ fún Ọlọ́run. Kílódé ọ̀bá mi dúpẹ́. Èmi ló sì wọ́n tó dúpẹ́. Alhamdulillah. Bàbá Imam Mo bá yín dúpẹ́. Gbogbo ẹ̀yin ọ̀mọ̀wé tẹ̀ wà níbí ẹ̀kọ́ lójòkó yìí. Lọ́ọ̀yà akọniwájú adájọ́ wọn wá daṣẹ́ bàbá wọn nù àti wọ́n padà jẹ lèmọ́mù ọ̀hún.
Allah.
Tó bá mú lọ́ọ̀yà di ìmáàmù kí wọ́n ní ṣèwọ́n máa fà á tó ọjọ́ dáadáa àwọn àgbẹ̀ ọjọ́ tí a máa lọ lọ́kadà inú rẹ̀ wá ń dùn.
Ọmọ àfáà.
Lọ́ọ̀yà tí ń pátìsì lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni lọ́tà Àbújá ni.
Àṣẹ kí ni ọmọ yìí bàbá tó bí? I all forgot. Ìjẹ́kọ̀ ọlọ́ọ̀dẹ́ jọ́ sì jẹ. Gbogbo
أتهرقني بالنار يا غاية المنى.
Gẹ̀dẹ̀gbẹ̀lú àwọn ọmọ méjì nù.
فأين رجائي؟
Ló sì rù ń kàn.
ثم أين مخافتي؟
Àti ìyànbá lóbi ti lọ lé.
أين رجائي؟ ثم أين مخافتي؟
Usman náà lájà ẹni kó pòsíṣà rẹ̀ síbẹ̀ yẹn síbi tọkùnrin dúró sí. Àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run, ọlọ́pàá ni ọbẹ̀rù. Ẹ̀yẹ má dààmú kó sànà ẹ̀ẹ́dùn bẹ̀tù.
أين رجائي؟
Ọ̀gá ni.
ثم أين مخافتي؟ فأين رجائي؟ ثم أين مخافتي؟
My Lord, àwọn critics wọ́n ní màmá wà ń kó bọ̀ fún òkà mo lẹ́ẹ̀gbọ́n ẹ̀ ní Kàábà kẹwo yáàmì tí ń sọ màmú Kàábà. Mo wá ní méjì péré ẹ̀ tí ìdájọ́ kókó rí mẹ́wàá kọ́pẹ́ tí ẹ pọ̀ máa níbẹ̀ nìmí náà pọ̀. Nínú ilé Ọlọ́run tí wọ́n mọ hara mọ́ máa kírun lọ́wọ́ tó àkàn oṣù gbọ́dọ̀ kírun tí wọ́n máa sọ. Àṣẹ ní Kàábà ní àwà kọ́ máa kírun pọ̀ lẹ́ẹ̀kan náà bí ìbá dìde ní orúkú sí i. À ń mọ̀ bó ká bó jọ dá ní ìyẹn kẹ̀kẹ́ fún mi ní kíní kan fẹ́ kó sì ní lọ lọrin. Ká tó wà wà extraordinary àwọn ará adépò exceptional nù ayé. Njẹ́ ò bá ti pọ̀ àmójútó ni. Ẹsẹ̀ jẹ́ ìmáàmù nínú ọgbà mi kò parun jẹ́ rí. Tẹ́bá náà ọlọ́pàá máa mú tí bí ìtàn tèmi kọ́ wọn ò parun jẹ́ rí. Ló já mọ̀ pé mo nọ́ńsẹ̀sì láti yọ sẹ́ǹsì. Ṣùgbọ́n ayọ̀ náà lẹ́yìn ẹ̀kú òní yóò sì kú sẹ́ǹsì ńlẹ̀lẹ̀. Tó bá yẹ ní nkàwé wọ́n tún yẹn palẹ̀.
أتيت بأعمال قباه رديئة فما أمين يرى
Rásì.
Wọ́n ìpa náà
جنائية أبلو جناك جنايتي.
orúkọ rẹ̀ nù. Ẹ̀yin yá wa ọmọ tí ò jẹ́ lóní òdúpẹ́ ń bì.
نعم.
Ẹni kí ni kò gbọ́kọ̀ wá. Ó wá gbàgbé ẹni ó lọ́kọ̀ tọ́lọ̀ gbẹ̀sẹ̀ rẹ̀.
الله أكبر.
Ìwọ́n fara wá wa pa àtòmọ́tò jọ ọmọ orí tọ́lọ̀ fún ọ. Ẹlòmíín gba abẹ́rẹ́ wákàtí ń bì. Ó sì lójú oúnjẹ tó lè jẹ, ìwọ́n fẹ́ lè jẹ̀gbẹ́ níbi ayé yìí ó dé. Àbí tí wọ́n bá máa ti gbọ́nú lọ́ọ̀dẹ jẹ.
Àrí ajẹ́sú tépotépo.
Àwọn kan sì bá débi kó lójú oúnjẹ tí ẹ gbọ́dọ̀ jẹ. Tí ẹ bá jẹ tí ẹni ọmọ jẹ, èyí tó bá sun ayé jọ náà mílíọ̀nù lẹ́ẹ̀mọ́ ná.
Allahu Akbar.
Ọ̀sìn lọ́nà wọn ò so. Bí ẹgbẹ́ bàdé, bí ọkọ̀ wúwá ẹ̀ tí a tọ́ ilálé ọ̀jẹ̀ ńlọrùn.
Ewúyẹ́.
Ọ̀ tó ń fi àgbàrí ń fi ń jẹ yẹn gan. Mo sá ẹ̀kọ́ ń fi yẹn gan sá yẹn gan.
Yóò wá sí ṣàgìṣàgì lẹ́nu.
Bẹ́ẹ̀ mi sì bẹ̀ gótò ní èsì kódà ó kún òní ro. Yàrá sí pálọ̀ lásán lómi ò lè rí ìwọ̀n mi tìrín. A ní ẹ̀sìn ń wo mi rẹ̀ sọ̀pọ́ọ̀tì mi. Ń bá ṣubú ẹ̀ máa jẹ gbèsè. Ọlọ́run ti wọra wọn ni. Mọ́mú tó náà fẹ́ nìkan má torí ẹ̀yà wèrè. Wọ́n tó fún wọn náà tí ò fẹ́ lò ní.
Allahu Akbar.
كن عن همومك مولدا.
Ó ní wọ́n tó wà ń bì.
كن عن همومك مولدا.
Bàbá yà sí ṣé mo ti.
Padà bọ̀ kí i. Ìgbà tí wà ní medical trip mi tí wà ní Àbújá, kò sí ọjọ́ kan tí bàbá yà sọ ní lọ́dọ̀ mi. Wọ́n sì kúrò ní 12 lóru. Wọ́n ní à bẹ́ẹ̀ bá ti lẹ́yìn bá nájú mọ́, àárẹ̀ máa pọ̀ sí i. Pẹ̀lú personality wọn àjòkó tì mí. A máa rojọ́, a máa sọ̀rọ̀ ọ̀fà. Ẹ mọ̀ pé pẹ̀lẹ́ ìdajì ògùn àárẹ̀ ni. Gbogbo àárẹ̀ téèyàn bá rẹ̀ ni kí ikú tí ó parun.
كن عن همومك معرضا.
Ẹlẹ́ẹ̀kẹta tó ní wá bí ọmọ náà kú wá gba tèmi. Wọ́n tá sínú mi, wọ́n fẹ́ kí wọ́n dépò àpẹ́ tó pè. Torí ẹ̀ bá fẹ́ràn yẹn lágbèrè yóò lọ́ta tó lọ kìrìsìtì wàhálà rẹ̀ pọ̀ jù ọmọdé kẹsẹ̀ sì lè mọ́mù gbígbọ́ lọ ni. Yóò wà nínú ọba náà kò ságbéré tí ò sẹ́ni ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn jókòó.
Kí wọ́n mọ̀ wá ní irú náà ọlọ́run àṣọ pé ò ní wá owó ní tẹ̀lé ká èmi ò sì léyìn ẹ̀ka mọ́.
Wọ́n sì wà ní
Èlé lówó orí tébù aláàtì ní fíàm tí a kọjá NIN, ó kọjá aláàtì MTN. Nígbà tí mo di fóònù tí mo bú ẹ̀rí mú ẹ ọmọ mi máa pé nǹkan dé nù.
كن عن همومك معرضا.
Wọ́n fẹ́ náwó ariwo kọ́ yìí ni. Kí mo ní ká ariwo mú wá tí ò mú wá. Bí mo yàtọ̀ ariwo owó ló wá kí mi lé wọ́n tún gba tọwọ́ ẹ̀. Àbí yàsìn tọ́lọ̀ ń bá rán yàsìn sí ọ. Kódà bóyá ìrẹ́ bá yan òsì wá, Ọlọ́run sì lè kúrò lára rẹ̀. Sábà pẹ̀lú ọkọ rán yàsìn sí ẹ lónìí. Tọkàn pa àwọn chairman bíi mẹ́fà ẹ̀ lọ bá lágbájá sọ̀rẹ́. Bàtà fẹ́ kọ́ mọ́sálásí ilé èso. Bàtà bàbá Azeez bọ̀wọ̀ fọ́ lásàláìsí. Èmi ọlọ́ọ̀bá kẹ́ wọn. Èmi mo sì wá àtijọ́ náà lórí fíìlì níbẹ̀ yẹn. Nábà ní àmà dá tọrọ kọ́bọ̀ bàbá owó yàrá àgbẹ̀ tí kò mí létí. Àwọn fẹ́ kọ́ mọ́sálásí Jímọ̀ mọ́ná tí yàsín wá. Bàbá yàsín mọ́sálásí àgbọ̀dọ̀ dá ẹ lọ parí ẹ. Oṣù 2 rẹ fi kọ́ pẹ̀tẹ́ sí tayẹyẹ.
وكل الأمور إلى القضاء، وكل الأمور إلى القضاء.
Àwọn àdàbà Musa àti ẹmọ wà nínú. Wọn náà ọ̀nà fẹ́ sún kánópì díẹ̀ ẹ̀sùn ẹ̀sùn. Gbọ́dọ̀ ní kí ló dé?
كن عن أمورك معرضا.
Ẹ má gbé ọmọ parí àti òun.
وكل الأمور إلى القضاء.
Àtìfẹ́ kó òun pa ìwé náà.
وأنعم بطول سلامة.
Ẹjẹ ẹyọ ọmọ ọ̀fẹ́ kọjú síbí. Àbájáde èlùmọ̀kọ́. Ẹ bá aṣọ fọ́mọ ọ̀fà tí ò bá tí wọnú ọkọ̀ ànábì Nóhà. Tí ò tí wọnú ọkọ̀ yàṣẹ báyìí. Bọ́kọ̀ báyìí sí ọ̀nà tó kó máa rìn lọ sí èkúrókù.
وكل الأمور إلى القضاء، وكل الأمور إلى القضاء.
Tá a bá rí èyàn tí máa ń takò oríire, kò yẹ ká rí ọmọ ọ̀fà kan tó ń takò oríire yàsín. Ẹni kí ló fà á?
Ọlọ́run ní takò bàbá yìí náà.
Ẹ wọ́n ọkùnrin dúró báyìí.
Náà.
Ọmọ rẹ mélòó yàsín fún yunifásitì ọ̀fẹ́? Ọmọ rẹ mẹ́ta.
Láti fi jáde.
Wọ́n sì ti jáde.
Wọ́n sáàbù lọ.
Wọ́n sáàbù lọ́wọ́ báyìí. Private universities ni yàsín kún ọ sí.
Àṣẹ òní ṣubú láyé.
Àmì
Ẹ bá ṣàdúrà kọ́ ló ń dágbére orí ṣe.
òun yóò rí sí.
Lọ́wọ́ tó ń jẹlé lọ́wọ́lọ́wọ́.
Ìgbà tó ti ẹ̀gẹ́ yìí ló gbà pé ní òyìn sí mọ́jú tó lẹ́yìn náà.
وكل الأمور إلى القضاء، وكل الأمور إلى القضاء.
Ẹnu òwe scout yìí, ó ní ìwé tó ń kà láyé òun, yàsín ló ràn nínú ìwé.
Àbọ̀ Olúwa sísè.
Ní ìbá yíyẹn ní sásí eré o, mo rí ìjẹ láì ṣe pákó o, ó wà ńlẹ̀. Ọlọ́run dá mi láre lórí kéwì gidi gan.
Nítorí yóò fi pọ́n mi lójú kò sórí ayé ló wà mọ́. Náà.
قل عن أمورك موعدا.
Báyọ̀ ọdún wọlé mo pàlù ní mo bẹ̀rẹ̀ sí ní kí wọn àwọn tí ń dààmú lórí ọ̀fà nù.
Bẹ́ẹ̀ni, ẹ bá mọ̀.
Bẹ́ẹ̀ bá mọ̀ àwọn tí wàhálà bá fẹ́ dé tí wọ́n sáré ké sí torí adájọ́ bá fẹ́ ṣàbòsí fọ́fà lónìí nínú ọmọ ẹsẹ̀ wọn ni ó wà.
Allah.
Bàbá wọn ní oníṣe ẹ̀ ní parẹ́ lálẹ́.
Àmín.
Kọ́lá ìgbẹ́ tá arúgbó ìtẹ̀gẹ́ ṣaláìsí èyí mo ṣe wá sí ilé síkí níbi kékeré báyìí. Ẹ̀wọ̀n ọdún tí arúgbó wọn ti lọ bọ́lọ̀ nígbà tó pé ìmáàmù ọ̀pìn sí ni àmọ́ rí nǹkan jẹ ni bí bá ilẹ̀ wà dára kéré mọ́ ni bàbá yọ tiẹ̀ kú ò èyí tẹ́yà kárí òkú lọ́jọ́ orí tiẹ̀ náà bọ́lọ̀ bá tiẹ̀ ní ó tó bá.
كن عن أمورك موعدا.
Ó lọ dàgbà lójú agbo yìí ìbànújẹ́ rẹ gbé kalẹ̀ kó lè bá aráyé rẹ ṣe ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ó pa ọ́. Wọ́n ní yóò tún sílé ọmọ ṣe ọ̀nílé kíkù náwó kálukú máa dágbére fún ọ à ń lọ bí ìsílé yóò máa dàbí asín wọ́n tún wá ní tí wọ́n tún wá gbà wá ọ̀rí tí ń há wa náà sọ́ọ́rí pọ̀ ṣàgbákò gbogbo ẹ̀dá tó bá gbọ́n ìṣe táyé bá ń ṣe tó bá dáa ni. Ẹ̀yin ọ̀fà lọ ṣe méjì ọ̀nà tí yàtí ti là kalẹ̀ kọjá pẹ́lú kan ò ní ga nínú yín illa man aba àfẹ́ tó bá lóun ò ṣe ní ó jìyà. Ṣé bẹ́ẹ̀ kó rí ni? Gbogbo ọmọ ọba tí ti lẹ́kọ̀ọ́ lọ́fíìsì nísìn kó gba lẹ́tà lókùn nísìn yàtí ti tẹ̀. Bẹ́ẹ̀ ni yàtí tẹ̀ ni pé àwọn ọmọ mi tẹ́ lọ jùlẹ̀ yíbò tẹ́ jẹ ọbẹ̀ lè jẹ̀gbẹ́ ní tí àjẹ́ dé ebi ò dákọ̀ àlíù ẹnu gba lẹ́tà náà ní ń bọ̀.
وكل الأمور إلى القضاء وكل الأمور إلى القضاء.
Kó lè bá àkárí ẹni náà.
Na'am.
Yàtí wọ̀lú.
Àná.
Àná mi kọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀lù aláàkẹ́rìlì àná mi àìmàsìkò. Sọ̀lù aláàkẹ́rìlì àná mi. Sọ̀lù aláàkẹ́rìlì àná mi. Sọ̀lù aláàkẹ́rìlì àná mi. Ọmọ ìyá mi ló fẹ́.
Àwọn olókùúlò náà.
وكل الأمور إلى القضاء.
Al-Majid àwọn onímọ̀tẹ́.
كل الأمور إلى القضاء.
Bàbá ìgbàgbọ́ yà sí ọtí ìra lẹ́ni o, àṣẹ ìra bí ni. Ṣùgbọ́n ẹ lọ tọ́ mi sí tó bá wù níra yín nídìí. Ọmọ ọ̀fà máa sunkún ipò ńláńlá kò fi abẹ táńdélé rẹ̀ béèrè nǹkan. Àjọwọ̀ kadà nílẹ̀ ń bá ká orí sì ju orí lọ. Tí ẹ lè tóbi kí bí ọmọ lè wọ̀ ọ́, òtọ́ náà ń kó mi láti bá kéré. Orí ẹ̀dọ̀ bí òjò orí ẹgbẹ́ lọ, ó lè rú gbogbo ọ̀fà yìí. Tí wọ́n ń gbọ́ kíkọ́ yanjú ọ̀rọ̀ tí ń lónìí.
Ń gbọ́.
Torí ẹ̀rọ mi ò tí kí àṣekú àṣeyọrí nìsín. Àṣeyọrí sì ni ẹni onípò tó yọ gbọmọ fà kúrò nípò. Kódà tó bá lu ọjọ́ kan lásán kò kú oríire. Torí kí ni ó fìyà jẹ àwọn ọmọ wa, a sì ní gba tiẹ̀. Èmi ní òfin wa. Tí ó tẹ̀sán lórí lè má wò lè ṣe wò. 22 ní ń lò lọ báyìí. Now,
وكل الأمور إلى القضاء.
Wọ́n àti tá a wá ṣe gbogbo ayé ni kó máa gbọ́n tí ń sọ yìí o.
Microphone.
Kì í ṣe mo jí sọ torí táwọn wíì náà nísìn ẹ̀yin ọ̀rẹ́ ìkà ọ̀fà náà tó wà níbí. Àrínú yín tán ìgbọ̀rọ̀ yíwọ́ lẹ́jọ́ ń nawọ́ olùfẹ́sì lẹ́jọ́ kó tẹ́ ẹ̀ ńlá tẹ́lẹ̀ ọ́ sì fọ́ lábẹ́ báwọn tọba ní ó ń sún abẹ́ rẹ̀ lọ́ọ́ fi tẹ́lẹ̀ sọ náà látán ni ọ̀ní kakú láyọ̀ ẹnìkan ò ní gbógun tọmọ ọ̀fà káwọn máa bá rẹ́rìn tá a bá ti ń bá rẹ́rìn á dàbí ọ̀fà nu. Wọ́n gbọ́.
Mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí ni. Àwọn olùdó náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo kí bàbá àgbà ọmọ náà kú àgbà.
بسم الله الرحمن الرحيم.
Nígbà tíyàwó yín ní àyín, èmi náà mo wá ṣe é. Tọ́jú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ ńjọ́ náà. Màmá yín ló wá lọ ẹ̀. Àyẹ̀wò ẹ̀kọ́ ẹ̀rí páyé yẹ yín. Mo kẹ́yìn obìnrin wọn náà. Mo bí ọ̀gá wọn lọ́fà.
Kábíyèsí.
Bàbá ń bẹ níbi ìdá báyìí. Ọba bí ìdá ń ṣe 20 ọdún lórí oyè. Kábíyèsí ọlọ́pàá náà wá lọ sọ́nà mọ́jà gbẹ́yìn.
Àmín.
Ẹ tó bá dá fún tí ìbá lòdì yàrá ní ti lo kàrámà rẹ̀ tán. Ṣé bẹ́ẹ̀jì àti bẹ́ẹ̀dì rẹ ní ọmọ kí ọ ní tó dá fún ọtọ́ ń gọrí asín? Lọ́bi tí wọ́n ti máa dìde kí ọ, ọwọ́ ló dá fún ìtàn lòun ò lòdì mọ́. Ṣé bẹ́ẹ̀dì tó ń sùn ní wàá kí ọ? Ááyà kan tí mo fẹ́ kéèké máa lọ.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Mo kí bàbá wa yìí náà. Ẹkú kójà máa wá sóde. Ẹgbà láti jòkó láàyè àgbàlagbà. Èèbó dàí láàmú. Lọ́ọ̀yà tó gbà láti mọ ká àǹfààká. Ó fẹ́ ṣe bí wọn ni. My lord, ẹ mọ̀ kó ṣòro. Ẹ tí ó rojọ́ lọ́wọ́lọ́wọ́ wájú adájọ́ kó tó wá pé láwà ní kábàṣẹ lọ́gbọ̀n lágbára sí ẹ lọ. Ṣé wàásù ní ìwàjọ lójú ni ẹ̀kún ilé bátìrì tó kó wá òkú mi.
Ojú àti ìwòrán.
Gbogbo oníṣẹ́ rẹ gan, mo ti lo oníṣẹ́ ìkànnì nísìn, ó ti lé lọ́dún 15. Náà.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Irinṣẹ́ mi gbọ́dọ̀ làágùn mọ́.
واعبدوا الله.
Bàbá, mo kí bàbá àrò.
تشركوا به
Bàbá mi, àwọn ọmọ mi ẹ́ tánà gbọ́dọ̀ mi àtẹ̀yìn.
Bàbá ìmáàmù Ọ̀fà ni bàbá Aláàjì Àró.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Àwọn tí ó gbádùn ayé nù.
Ṣé èmi náà má mo fà wọ́n lọ́nà lọ́wọ́?
N kò ṣe ara rẹ̀.
Wọ́n dín Nàìjíríà yín àgbàlagbà.
Ọ̀yàn mi jẹ, wọ́n dààmú mi.
Ẹ àwọn ọmọ yín ti wá débẹ̀ nísìn.
Ah, tipẹ́tipẹ́.
Àǹfààní ẹ̀ ló débẹ̀ padà.
Ó ti débẹ̀.
Ó ti débẹ̀.
Ah, ó ti débẹ̀.
Ó parí. Àró kọ́ dìbọ́ ìlú kú báyìí. Yàsí ti ṣe ṣẹ́gbọ́.
Hukuma. Lẹ́yìn hukuma.
Kọ́bí yẹn yìí tó kò yẹ ju wèrè báyìí ṣe ká lọ. Jàmá bí ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nísìn. Gbogbo àwọn ìmú kéré rè. Ó wà ní ìmáàmù àtàwọn kábínẹ̀tì ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ kọ́. Ee má bàa ní kú òlé bí tó bá ti mọ̀ ọ́ lọ́mọ lè máàmù.
Allah.
Ọ́ ju ààrẹ wọn làwọn ò mọ̀ torí àyè ní ọlẹ́yìn rẹ̀.
Wọ́n sì mọ òun ní dán lónìí.
Wọ́n sì mọ̀ wọn ní dán lónìí torí ọ̀sẹ̀ ní dá àláàrí.
Bẹ́ẹ̀ni.
Náà
واعبدوا الله
bàbá yà sí àyà kan.
ولا تشركوا به شيئا.
Ọ̀nàrẹ́bù gbogbo ẹni wà bí ẹni náà ẹ̀ dáhùn sáfẹ́ síra láyọ̀. Bàbá Kàlífà mo kí gbogbo ẹ̀yin kábínẹ̀tì bàbá o. Ẹjẹ́ àlọ́ ọmọ lọ́nlọ́lọ́n. Ah, bàbá àwọn tí ó bá náwó yín pọ̀ ní ẹ sá sinmi.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Jàmá wa ẹ̀ dá mi lóhùn.
Tó yìí wá nìyẹn.
Tí n bá bí ní ìṣẹ́ni bá lè gbà á.
Náà.
Nǹkan mélòó gan-an ló máa mú yẹn kúrò níwájú Ọlọ́run? Bẹ́ẹ̀ bá lè gbà á níbí yàtí tọ́gbọ̀n àtọ́ ọtí wà lẹ̀ ní sì ṣèwé mọ́kà rẹ̀.
Adákó yàrá náà.
Àti àǹkó yàrá náà látàjìdí àjìdájìdí yàsí gbándú.
Àfọ àlùfákìrù bẹ́ẹ̀ bá lé owó tí ò bá bá ṣé ọmọ ìpọ́nlọ̀ là á sá di gbogbo tó dáa fún lágbóolé wọn ní pátá.
Allahu Akbar.
Àánú wọn rẹ lọ́dún fún ìyá rẹ fíhàn. Ìwọ náà ran ìyá rẹ Mọ́kà kò ní débọ̀ lé. Ìwọ náà fẹ́ kọ́lé fún ìyá rẹ sàlẹ̀ rẹ wọ́n kọ́ gbé lọ bẹ́. Ṣé bá a ṣe pọ̀ tó lójú agbo yìí o? Ẹ̀yin borí èmi náà wé láwà ní. Ọlọ́run ló mọ ìkà láàrin wa. Pẹ̀lú ojú ẹ̀ sókísókí. Wọ́n máa pariwo mọ́, mo débi ọ̀rọ̀ yín lẹ́dẹ̀ẹ́hùn. Ìmáàmù Agó, ẹ máa wí tẹ̀lé mi. Bí ọ̀rọ̀ mi.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ìmáàmù Agó,
Ọlọ́mọ ẹlẹ́rìí.
bí wọ́n pariwo yóò dákẹ́,
Yóò dákẹ́.
yóò dákẹ́.
Yóò dákẹ́ ọ̀rọ̀ kàn án. Ó ti mọ.
Ibi táwa yá gbọ́dọ̀ sọ̀rọ̀ ń bẹ̀ ni. Bí kowé bá sì ké, ó ní tó lè dá kowé ìdákẹ́. Àwọn tó ní lábẹ́ agbádá.
Ń bẹ bíbí.
Ṣèbí tí ìlà ọ̀rọ̀ bẹ́ẹ̀rù tó ti ń ṣe wàràwàràwàràwàrà.
Ó ti kún ìrà.
Kí wọ́n lè tí ì gbọ́?
Àlọ́ ń tafà.
Àlẹ́ ń tafà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sì ni bàbá o, my lord. Bí kí bá rúwé tá a bá gé e, àwọn tí ò nàjú lábẹ́ rẹ̀ ò níye.
Allah.
Ilẹ̀ ń bá ká.
Ẹ̀ ń bá kà.
Ọlọ́run ní fi òsì tààyàn oníràyàn lọ́rọ̀.
Allah.
Gbogbo ẹ̀dá tí ò bá ti sádi Ọlọ́run yóò wá yin àwọn tó bá dáa fún lọ́tàá.
Ó mọ ọlọ́ta.
Ọmọ ìyáálé yóò kó lẹ́fàásẹ̀.
Lókun lẹ́fàásẹ̀.
Gbogbo ọmọ tí a máa kẹ́ran ọdún wálé wọn wá bí ọdún 10 ẹ lọ́mọ àlè ní ẹ sẹ́yìn ọmọ ọkọ náà lẹ́ni ẹ.
Ìjẹ́rìí ló ẹ̀kọ́ yìí.
Ṣùgbọ́n ọmọ àlè náà ló ní ẹ ló fi dọ́mọ àlè. Àṣẹ́ńpọ̀ mọ orogún yín ni ẹ̀ sí papọ̀ pọ́ máa yín ni. Èwo ni wá jèrè tí ẹ ní ó ti bàjẹ́ fún un. Èyí tó tún máa jíjẹ ọdún lóru rẹ̀.
Ọtún wó lulẹ̀.
Òun á rí tó dáa fi júwèé ìran yín àbí kẹ́ máa kú lọ́dọọdún.
Ikú ọdọọdún.
Olórí ibú òsì kú ní ìran yín tó lẹ́yìn lẹ́ pọ̀. Àfọ olóríire ìwúyàn.
Allahu Akbar.
Akramakum Allah.
Ṣé wọ́n ń gbọ́?
Naam.
Kò wá dáa fọ́mọdé. Ẹ̀yin àgbà náà sì níbẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ń gbé wọn.
Ẹ̀ ń gbé mu.
Wọ́n ti wá dọ́ ẹ̀dẹ̀ yín mà tó bá di léyà ọ̀dọ́ yín náà ti máa há ẹran ọdún ká. Wọ́n dẹ̀ lọ fún wa ní gbogbo wà wá. Ìwú ẹran ẹsẹ̀.
Ibi ẹsẹ̀.
Ọ̀ẹ̀dẹ̀ yín náà wọ́n ti gbé tìrètè sí máa ń kùn. Wọ́n ń bù àlẹ́ yín nù.
Ọ̀rá ti wo.
Ọ̀nà kí ni àwọn ọmọ tó lè rà fún yín tẹ́ jẹ tó wù yín. Ẹ ti dojú wọn dé.
Ìgbọ́n dànù.
Ṣé wọ́n ń gbọ́ o?
Hayakum Allah.
Ìwọ́n ṣé wọ́n ń gbọ́?
Wọ́n bọ̀.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ ẹlẹ́gbọ́n. Wọ́n á bùdú lọ.
ولا تشركوا به شيئا واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ẹ̀ẹ́kàn ń dán ẹlẹ́bi ni kéwútẹ́ ìmọ̀lẹ́ ń dá sí.
Ẹ̀ ń dá sí òun.
Àwọn tó dán padà ní ẹ̀jà rẹ̀. Ẹjọ́ gba tí ó gbà kó máa lọ kọ́. Mo ti ṣẹ̀rí àṣọ ń pa owó títọ́ ọ̀rọ̀ wọn ní kó dúró nìkan táyé tì í. Ẹ̀ tó bá fún lọ́mọ fún un. Mọ́jẹ̀mú sàárà àti tọrọ sì tó ní. Tó bá ti pa tó tó ná lónìí, wọ́n ní kó máa lọ lé ni.
Kó máa lọ lé ní.
Àwọn abẹ́ wá sí 10,000, sàárà wá sí a ẹ̀fọ́lọ́pàá mọ̀. Wọ́n á tún mọ 10%. Láti dólè.
Pẹ̀lú náà yàrá ìwé láti.
Lọ́fà ìwé sàárà àti yẹ̀yẹ̀ lówó èlé. Ẹlọ́bẹ̀rẹ̀ sẹ̀ríà tó bá.
Ti pa déédéé tí ó tó jẹ lónìí, kápẹ́ ní 1,000 lówó jẹrẹ lójúmọ́, tó bá ti pa wọn ni kó máa lọ lé ni.
Wọ́n lọ lé ní.
Wọ́n yìí mú sàárà níṣẹ́. Sàárà ti tọrọ yìí ṣe iṣẹ́. Tó bá ti lè di iṣẹ́, ẹ̀dákẹ́ ẹ̀ta méjì lọ́rẹ, ẹ̀ta kìíní kan lọ́rẹ, èbó bí méjì, Haúsá bí méjì, Ghana bí méjì lọ́wọ́ èwo ní sàárà àwọn àti ìwádìí méjì ó lè máa ta mọ́tò rú. Àbẹ̀tọ́ ní kí ìyá máa jíjò ṣẹ́ káàkiri. Ẹ̀rọ sákàrà àkókò lọ tó lórí bẹ́ẹ̀dì.
Wọ́n jó lórí bẹ́ẹ̀dì.
Ibo ló fẹ́ jó ni?
Àwọn náà bí méjì ilé wa àfitọ́ ọrọ̀ owó.
Bẹ́ẹ̀ni.
Èyí bí ọgbà ó bí ẹlòmíì tún ti bí. Ẹjẹ́ mọ̀ kí àyà lọ gbogbo nǹkan tẹ̀ bá mọ̀lẹ́ máa dá sí. Àwọn méjì ń dárò ń bẹ̀ ní ìsìn. Ẹ fi ẹ́lẹ̀ torí Ọlọ́run. Báńkọ́ ẹjẹ́ mọ̀ túṣẹ̀rí àfún ilé ìwé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mọ̀lẹ́làdínì.
Kódà bá a ṣe dúró ṣe bá ní bẹ́ẹ̀ mọ́jú máa ọjà mọ́jà mú.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Dúró bí tí wọ́n ti rí ọ kún fún ẹni tó fún ọ. Tó bá pé déédéé owó tí máa fi jẹ lójúmọ́, wọ́n ní kó máa lọ lórí.
Wọ́n lọ lé ní.
Tí ò bá wá ná tán, kò tó gbọdọ̀ wóde.
Wọ́n gbọ́dọ̀ wóde.
Allahu Akbar.
Ẹ̀rọ wa lódì wọn yẹn, wọ́n yá yẹn lówó èlé ní ìṣẹ́wọ́n.
Wọ́n lákàntì.
Àmẹ́bí ní sẹ́wọ́n alákàntì. Ẹ wà bá ní First Bank, ẹ bá wọn ní Zenith, ẹ bá ní UBA.
Wọ́n láwọn ló Wọ́n láwọn ló pè kẹ́ transfer owó sáwọn.
Ẹ tó sì fún wọn lákàntì.
Ẹ̀rọ létí ẹ̀.
Ẹ àmẹ́bí ní tó ra dáínà tí a fi ń kó obì kó mi léré.
Owó wọn tálákà lọ Sókótó.
Ìyẹn ká lè sọ lónìí pọ̀. Àkàkọ́ kọ̀rẹ́tì yín ni. Tó bá fi jẹ́ Sunday yìí ni lónìí Sunday.
Ó náà ní Friday.
Òun náà ti Friday lónìí Jímọ̀.
Ọ̀rẹ́ tí.
Òun àlàmísì á.
Allahu Akbar.
Àkọ́kọ́ ẹjẹ́ ń kà á kẹ́ni gbọ́n bí lónìí kí ló ka gbólé yín? Ilé ìgẹ̀dẹ̀gbẹ̀ kan náà ní tó. Ẹ̀ẹ̀kejì tí máa mú yẹn kúrò níwájú Ọlọ́run ẹni kí ni? Àárẹ̀.
Àárẹ̀.
Allahu Akbar kabira.
Tó bá rẹ̀yẹ̀ dáyè kan tán, wọ́n pè nǹkan ní ìlànà fún ọ, wọ́n dáhùn.
Lọ́dáhùn.
Bàbá yà sí mi, à ń tẹ́ rí mi lójú mẹ́rin. Lójú iná, ẹ máa ṣe ọ̀rọ̀ mẹ́sìkì, ẹ máa sọ̀rọ̀ APC elérin. Ọ̀rọ̀ dágàmà kọ́, kí wọ́n fẹ́ lọ kọ́ àtẹ̀mú.
Kí ni jẹ́ wà? Kọ́tẹ̀.
Tí bàbá yà sí mi ni pé ìmọ̀ọ́mù wọn náà nì, wọ́n sì gbẹ́kùn gbà á. Síbẹ̀, àsìbí rọ̀bì jẹ́lẹ̀lá máa fi kọ́ ìwé ọ̀rọ̀. Bọ́lá tí wọ́n ní kí n gbádùn tó bá ṣe nìkan mú sálọ yóò tún wá ké gbòòrò Ọ̀fà. Àwa ní àwa ní.
Ọ̀tá lárí.
Onílé tá a kojú rẹ̀ bọ̀ kó tó nà ró. Ọlọ́run ní fún òun náà, òun náà ló tún nà ró ní padà.
Allah! Allah Akbar! Allah Akbar lillahi.
Àtẹ́bẹ̀yẹn bá lọ́lọ́run, ń tọ́ tí a bá ló tán ló tún bẹ̀rẹ̀ rìn àjò.
Wọ́n tún bẹ̀rẹ̀ ìrìn àjò.
Allahu Akbar.
Alhamdulillah.
Nígbà tó kọ́ èèyàn gbọ́, èèyàn jẹ national president, ó tún lọ jẹ igbákejì tàgbáyé, ó jẹ ní Áfíríkà, ọmọ Ọ̀fà náà nífà.
Ọ̀fà náà ni.
Wọ́n bá kábẹ́ yóò wá kó iná múra lọ́dọọdún. Gbà tó yá ẹ̀yìn náà travel kálọ ká tiẹ̀ tọ́ àgbáyé díẹ̀. Ọ̀rọ̀ ọmọ ọlọ́kọ̀ wa kọjá pé má fọmọ èyí dánfó lórí ìyàwó mọ́. Ó wá fọ́ ọ́fíìsì mọ́ kẹ́dẹ́rẹ́. Ẹ̀yìn kan tó wá lẹ́ẹ̀fẹ́. Ìgbà tó kúkú mọ́ ní ìsìdébẹ̀ ẹ̀ jẹ́ fowóyà.
Ẹ̀jẹ̀ gbọ̀n.
Àkókò mọ́dé.
Òkùnkùn mọ́dí.
Òkùnkùn mọ́dé ni o. Èyí dá sí yẹn kankan.
Wọ́n tó wà ní tó bá ní àárẹ̀ tí ń nọ́ọ̀sì. Gbàgbọ́ náà ló fi kàn ọ́.
Allah.
Òun sì ló mú kú mẹ́.
Sì ni ó mọ kó ń bẹ̀.
Ìmí ń bẹ̀ láàmú.
Ló mú ọ.
Àárẹ̀ lè fún ìdíkò kan lọ yẹra rẹ̀ wò lọ́wọ́. Kó sì program ẹ̀ pé táwọn ẹ̀jẹ̀ ni.
Diagnose ẹ̀.
Ó tán kó sì mọ tí ń ṣe. Irọ́ ó lè dáná o. Wọ́n ti wọ́n náà takùn lórí o. Wọ́n náà takùn. Ilé tó gbá dáadáa, ọwọ́ lọ́rọ́ ọmọ ilé.
Ọlọ́mọdé yà lè kaná. Ọmọdé máa gbélé náà ní ìṣeré ẹjọ́ kọ́ ni.
Lọ máa lé wá ní kó lọ.
Bàbá yà sí. Bẹ́ẹ̀ sì lọ́nà tó wọ́n dá kàábà gan dá iná. Màánà nínú ọ̀tí ẹ sílẹ̀kùn kàábà fún Yàsín wà.
Lọ́wọ́.
Lọ́dún tí ẹ sílẹ̀kùn kàábà fún bàbá Yàsín. Àwọn ní ìmáà mo ti wà nínú kàábà gangan báyìí. Ẹ máa tọ ọmọ tí ẹ bá fẹ́ ẹ wò fẹ́. Àwọn ọmọ tó wà nínú kàábà tí ẹ tilẹ̀kùn mọ́.
Wọ́n tilẹ̀kùn mọ́.
Wọ́n wọ ọbẹ̀.
Wọ́n wọ bẹ̀.
Ṣé bẹ́ẹ̀ kọ́? Tó ti bẹ́ẹ̀ ọmọ ẹ̀yìn tí wọ́n wá kọ́ńsẹ́ lẹ́yìn lẹ́yìn ó sì gbé ẹlẹ́nu sọ̀hún. Yàsín wá sọ̀rọ̀ pọ́nà ìwọ lọ dájọ́.
Wọ́n wá bùkẹ́ juwọ́.
Áàbù kẹ́dùwọ́ pé wọ́n ṣèjọba rẹ̀ já lẹ̀ mọ́lẹ̀. Àwọn lẹ̀ mọ́lẹ̀ tátẹ́gùn òkú fi fẹ́ lọ. Wọ́n padà wá wá síbẹ̀. Àsìwọ̀n tó bá tì tó ìyá kọ̀ dòkó jẹ́ wọ́n bá kọ́ ọba ìyá lọ.
Wọ́n yà lọ o.
Ó ó. Ìyá abẹ́ ni ó nà mí.
Ṣe ilé ara létí.
Yàsín gan ló wà sí lónìí. Tí wọ́n bá jàǹdà náà wọ́n ní à ó ti kú omi ẹ̀kọ́ lẹ́kẹ́ lómi èdè kò ní. Ẹni tí ń dàrú ọ̀nà ìsáàjì ó máa ṣe lọ. Kò sójò tí ó rọ̀ tí ò ní dá. Ẹ̀ẹ́tẹ̀ wọ́n ń bẹ lónìí tẹ̀ ṣe gìràgìrà wá sí tí ń rùn.
Wọ́n ti dínú.
Sọ ní ìyẹ̀wò tó káwọ́ òkè fún ọ. Bọ́ọ̀ bá ṣe dáadáa ló kú láláyà rẹ̀ tó bá kó bẹ̀ tán.
Wọ́n kò sí ọ.
Wọ́n tún fi èpè lé fún ọ. Bọ́lá owó ti rí a. Àrò ẹlẹ́tí gbé mẹ́kàtà ọkọ̀ rẹ̀ ní pẹ̀lú yín 2002. Bàbá Yàsí wọ́n wá wá sí Habas níbi tá ń gbé. Bàbá Yàsí wá wá. Àìwọ tó bá mi di ẹrù gbọ́dọ̀ nì. Àkú Adẹnu March, April, May, June. Oṣù kẹrin ni mo dì mọ́ Ọ̀fà.
Allahu Akbar.
Láìwọ náà wá di ẹrù. Àrò wá di ẹrù àwọn àrò ẹrù. Ẹ̀yin náà bàbá rò. Àwọn ní àṣẹ tí a máa ní òrù. Bàbá rẹ̀ ní àwọn tá a máa dirù ọmọ ọlọ́kọ̀. Àwọn ní ẹ pé àṣẹ lọ́mọdé ń jọ́ náà. Ẹni tí ó bá ga, ó ní ìdíkó wúlẹ̀ gbọ́dọ̀ náà kó tó ga ni. Gbàbí àṣẹ ti wà ní Sokoto State tí wọ́n tí Zamfara wà lábẹ́ Sokoto State.
Bẹ́ẹ̀ni.
Ní wọ́n ti ń jọ ń rú káàkiri igbákejì chairman. Àwọn ìyá wá sí Zamfara State chairman straight láti ilẹ̀ máa lọ federal. Ẹ̀tì ní èsì àkàndá èèyàn láyé. Sórí ìyàtọ̀ bá sọ ní ikú kó tó dáa fún ọ ni àìmọye tí kò sún bí kó tó dẹ̀rọ. MSc wà bẹ́ẹ̀ o náà tí ògbòrò bá jọba jà lónìí tíjọba máa tọ̀ ara.
Ẹ̀sìn wà ń bẹ̀.
Ẹ béèrè ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta.
Ọ̀dà mi lónìí.
Ẹ̀kẹta.
Tí máa mú ìyẹn kó wájọ lọ ẹni kí ni àlùfíìtìnà kọ́nà ká dọ́là mú díẹ̀ bóyá tètè ríṣẹ́ nǹkan kan Ọlọ́run mi ọ̀wọ̀ lọ́wọ́ ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ta ní ọ̀mọ̀ta tí òní kàdáwò tẹ lọ́wọ́ náà?
Lórí kan tiẹ̀.
Èmi máa gbọ́dọ̀ létè yín mọ́lẹ̀, ẹlòmíì wọ́n sọ̀rọ̀ létí ẹ mọ́lẹ̀ bọ́ọ̀lù kan máa gbé kò ní rí àdánwò kò ní sí lórí ayé rẹ̀.
Lórí ayé ni.
Ẹ bá mi lò ṣe mẹ́ta gbà yín máa gbà lọ àti tèmi náà ẹ wàá tẹ̀lé mi nísìn ẹ gbọ́dọ̀ ẹ tẹ̀lé mi lọ. Bàbá yà sí ẹnìkan bí àfa ńlá ni tó bá ṣàdúrà láàárọ̀ kò gbọ́dọ̀ di alẹ́ kó tó gbà.
Tó gbà.
Ọlọ́run kẹ́ẹ̀dé bẹ́ẹ̀.
Wọ́n ṣàánú ẹ̀.
Àwọn wá ní àdánwò tí ń tọ́pọ̀ ó lé ẹni kí ni òun ló máa palẹ̀ ẹ má tí ìyàwó rẹ bá dáná tán, òun ló sì fọ kòkò.
Yóò fọ́ kòkò.
Ká tún ro omi rẹ̀.
Yóò pàdé.
Òun ló bomi pàdùgẹ́.
That's it.
Bàbá ìmáàmù sí ètò ládánwò ibi tí táríkà tó ṣe èrè tí ò fowó ọbẹ̀ rẹ̀ àwọn ìyàwó ló tún wá kúnlẹ̀ àní agbárímọ fún mi ni àbí kan ṣe yẹ ẹ.
Allahu Akbar.
Ìyàwó yà lọ gbogbo sasùn wa yóò máa fọ tẹ ẹran wò Èyí tí ò lé egun ní òmù.
Tálíkà.
Tálíkà fa. Tálíkà ló lọ gbádùn òbí. Tó lọ bẹ̀rù kó sí àwọn lù. Ẹni tí ò lówó lọ yóò ní kúkú náà. Àwọn ẹ̀mí pẹ̀lú fóònù rẹ̀ tí ò ní nọ́mbà mọ́ olóòlù ní nǹkan lọ fún wa rẹ̀. Ẹjọ́ ta ẹjọ́ ta ẹjọ́ ta ẹjọ́ ta ẹjọ́ ta àwọn ará ní kó ta ọkùnrin sọ́nà rárá ẹjọ́ ta ẹjọ́ ta àti fi ọ̀nà yín o.
Ọ̀gá ni.
Ọ̀gá ni wọ́n rò àwọn rò pé ọ̀gá mi náà bẹ lórí ìjòkó. Alábàámọ̀sá
Ìkẹlẹ̀.
ẹ̀ta ní ariwo lórí bàbá Yàsín Yàsín sẹ́yìn báwọn. Ẹ sì dé ẹ̀ta lọ́mọ lóòkú náà lórí àfẹ́kọ́ tó sì lọ bá ya wọn.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Bàbá yìí náà tí mo balance ó yá ẹ̀ta lẹ̀ ẹ̀ta láì bá mo sáà ń gbọ́dọ̀ wílẹ̀ kẹta ẹ̀sìn mọ́ ẹ̀hán ó dá báwọn. Ẹni tí náà mo lóòkú náà dùn nísìn. Àbí òní ní ìsìnkú ìyá mi ẹ bá sì ní náà dòkú lónìí. Ó ti dá bá alábàámusa. Ẹ̀ka ẹ̀ka ẹ̀ kí wọ́n lè parí láàṣí kó wá ju kò díẹ̀. Ọmọ ọmọ mi ṣètò ìbá ti ṣe wá sí ẹ̀yìn kíyèsí mi ni wọ́n mọ officiate, wọ́n mọ coordinate, wọ́n mọ moderate. Ìlú wọn náà wá dọ̀ mí láàárọ̀ yìí. My Lord, lọ́wọ́ di ìjà ọba ìlú wa ní problem. Wàhálà ní bàbá ìlú ló bá lọ bá àfáà nílé. Ìyàwó wa dáná tán, àfáà wa ní lójú àlejò kò dá kó ń palẹ̀ mọ́. Obìnrin ò sì máa lejò.
Ó fakọ́ sí.
Ẹnu ọmọ látòní. Mo tóbi yóò bí olójú àlejò tí ó dùn ọ́ tó lọ fún ní yàrá.
Fún yàrá.
Lọ kí pápá mọ́lẹ̀ o. Tí máa gbọ́dọ̀ sáàmù ìgbọ́dọ̀ lọ jà ní. Irú ọ̀rọ̀ gan ló wá iwájú òní ìyàwó lò. Sáà gan òní ìyàwó jẹ ní àbá àní jẹ. Owó bí báyé rẹ lò. Ó bí oṣù mọ́ kéèyàn máa ṣẹ́jú alẹ́ ẹjọ́ tó wà lẹ́yìn yín kúrò. Owó ọbẹ̀ ní àbá àtúndé lọjà lónìí.
Adámọ̀ lè ṣe.
Ṣé tẹ̀lá mi lójú?
Bàbá àfáà wá dìde, inú wa bí ẹlẹ́hà.
Ó dìde. Tẹ́lẹ̀ ha.
Ó láṣẹ pọ̀ lálejò kò tiẹ̀ pé lọ́ba mọ́.
Ó yọ tọba kú.
Ó yọ tọba kú, ó ti ń kún ọ pọ̀.
Yẹ̀yẹ́.
Sáàrùn pọ̀ lálejò náà ṣé bá ti so. Tí wọ́n lé dàwọn bọ̀, oníbọ̀bọ̀ lọ palẹ̀ mọ́ nísìnyí. Lọ kú àmàlà bọ̀ ti kó.
Allahu Akbar.
Kọ́ sì fọ kòkò. Torí tó bá gan ọ̀daràn. Àbí ọkọ̀ ọ̀sẹ̀ tẹ́lẹ̀.
Tó bá gbà.
Ha, bàbá yà sí. Ìyọ̀nà la ní pọ́blẹ́mù ni. Ẹ̀jẹ̀ kan la ní ni. Ìyàwó ni ọ̀rẹ́ ni ẹjá mánéjì wọn.
Wọ́n ní tí wọ́n.
Àwọn tí ò rí bá a ti rí, wọ́n sọ fẹ́ gbọ́n tó bá a ṣe gbọ́n tó. Tó o bá fún àlè ní gbogbo ayé rẹ ní fámìlì rẹ, kò ní ṣàdúrà fún ọ.
Oníṣàdúrà fún ọ.
Ẹni torí kí ni bọ́ ọ ṣe rí ló fẹ́ rí.
Ìbẹ́lọ́wọ́ ẹ̀ ló fẹ́.
Kò fẹ́ kọ́ máa bọ̀n, ó fẹ́ já oríire rẹ gbà ní. Kò tẹ́ lọ́rùn bọ́ ṣe bọ̀n.
Yóò jòkó sí ló fẹ́ jòkó sí.
Àbá bá bínú,
Ó bínú.
ó lọ kọ́ ní òní. Obìnrin mi náà kọ̀.
Náà kọ́ ń fẹ́ ọmọ.
Gbàrà nǹkan já kọ́ ra wa.
Lákọ̀ọ́ra wa. Èmi kúrì ẹ̀.
Èmi kú ní ẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn kọ́kọ́ àmàlà wọlé.
Ó sì fọ́ kòkò.
Ó tiẹ̀ wá yá. Ó lọ́dà kókó mi. Òun bá yarí. Mo fẹ́ jẹ́ kó tọ̀ ọmọ mi. Àfa wa bínú. Ó ní kú yẹ̀pẹ̀ nínú. Tó bá wọlé ọmọ àlè àfa ni ó. Àfa bá bínú lọ. Ó wá débi títí ń ṣàdúrà, àdúrà rẹ̀ wá gbà mọ́.
Kò gbà mọ́.
Mo fẹ́ kẹ́ gbọ́ lónìí.
Ẹni tí ń bẹ lọ́wọ́ láàárọ̀ tí ń dà lálẹ́.
Lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ láàárọ̀ tí ó dà lálẹ́.
Wọ́n tó bá ti ní kọjá nǹkan ẹyọ kan, ọ́ ní ìyí tí ó fìtínà rẹ̀.
Allahu Akbar.
Tó bá ti bí kọjá ọmọ kan, ọ́ bí rẹ̀ bàbá rẹ̀ lọ́mọ. Tòlẹ̀ Aláàjì ẹ̀gbọ́n kí náà lẹ̀ sọ lẹ́ẹ̀kan, ọ̀yà náà sọ bẹ́ẹ̀ mọ́ ni.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ.
Aláàjì ẹ̀tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ tẹ́ ta wọn. Ọ́ bí kò sí tó bá ní jíyàwó kan lọ, ọ́ fẹ́ tí ó dàbí ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Náà yẹ kó lọ kọ́rọ̀ bá, ó wà lóòrùn náà sọ ọdún fún wa. Ayégbọ́, bébì,
Ó sọ̀ kalẹ̀.
ó bèbí rẹ̀, ó sọ ọ̀ka rẹ̀ nù. Wọ́n ní lóòrùn náà sọ fún wa, sóò sí èrè, orí ẹ̀dá ẹ̀rú ọ̀sán tì. Nísìnyí ọmọ ẹgbọ̀n yìí, kò sẹ́ni tí ò ní irú ẹ̀ là.
Ẹni tí ò ní lò
Kọ́mọ gbọ́ bá lónìí.
ẹ lọ gbọ́ lónìí.
Àbá bá bínú, làbí àrè bá gbà mọ́. Ọwọ́ ní wọn Ọlọ́run mú tí ń sẹ́sì náà. Ọlọ́run ní ẹ̀sìn rẹ kó jẹ́ wọn gbàdúrà rẹ.
Òun kọ́
Ẹ̀sìn rẹ kọ́.
ìforíkalẹ̀.
Sọ̀rọ̀ mi ti ń dọ̀ láàmú tó sọ̀rọ̀. Tí ń ní ọ́ láàtọ̀ pámára o. Tí ń pòbókì rẹ bá rí àtìsí. Òun náà ló jọ mí lójú. Òun ń wò mọ́ ọ láà. Nígbà tó ti lè lé pé kó máa lọ ní ìsìjábà tí kù lára rẹ̀.
Ilẹ̀ tó ń pa mọ́làdá rẹ̀ fún gbà.
Ẹ gbọ́.
Àmúmọ́ra tó ní.
Gbogbo ẹ̀dá tí bá ní wàhálà níbì kan lónìí lọ pábára ibi tá padà sí ibú rẹ̀ ń kọ sínú.
Lónìí,
Allahu Akbar.
Tó bá ti ní mánéèjì báyìí, bóyá ọdún kan ọdún méjì, tó bá imú jẹ ọ̀nà sínú.
ọ̀nà sínú
Ìgbà tí yà sí mánéèjì problem tó ṣẹlẹ̀
faradà
tí ó fara dà á lẹ́yìn tí yà sí lè jẹ́ látòrí dẹ́sẹ̀ tí òun kú pa. Àwọn àtẹ́gùn tó ń fẹ́ nísìn ò dáa, ẹ gbọ́dọ̀ gbé o, ẹ máa wòran, ẹ máa wòran, ẹ máa wòran.
ẹ̀wòrán àwòrán.
Àtẹ́bí ogun kan tá a jà rí, bẹ́ẹ̀ yóò ṣe tó kì í jẹ́ kó bínú, bẹ́ẹ̀ yóò ṣe mọ kì í jẹ́ kó lè ní sùúrù.
Allahu Akbar.
Kò lẹ̀
Wọ́n ní sáwọn lè sùn.
ká lè sùn ṣe eléyìí ṣé torí ìtẹ̀mí ìmáàmù lóòrùn ń pa wọn kò tí kò jẹ́ ẹ̀dẹ́ lọ, wọ́n ti dé mọ́lẹ̀ abẹ́ ìparí náà kọ́
Ẹ wọ́n lòun bẹ́ẹ̀ ni.
Ó kù díẹ̀.
jẹ́mọ́ ìdáhùn lára tí mo mú kéèyàn kò níwájú ọlọ́ ẹni kí tún ni ẹ bí náà kóbìnrin má tètè rọ́mọ bí, kọkùnrin má tètè rábí a máa ṣe. Ọ̀nà kan Ọlọ́run lójú kó fún ọ ní ìtọ́ ọ̀fẹ́, àmọ́ bóyá orí ẹ̀ lọ́ọ́ ti ṣàgbákò.
Lọ́ọ̀fọ̀
Ẹjọ́ náà ṣe tó fẹ́ lásìkò tó yẹ. Ńgbẹ́ tí kí nínú gbé ọmọ kan lórí, Mùsá náà sì bá ní tí ìyẹn kó pa. Ẹ̀sẹ̀ wọn lẹ́sẹ̀? Mùsá ní jẹ́ kọ́ ní kéwú níbi ẹ̀yìn ẹsẹ̀ ọmọ Mùsá wà ní ẹlọ fa báyìí.
nǹkan kírù
Kíndìnrín wà ní ẹ̀fà àwa gé ẹran ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀. Ó ṣe ń kọ́ ọbẹ̀ ni pé tọmọ yẹn bá dàgbà, òun ni ó sọ̀yà àti bàbá rẹ̀ lórí burúkú. Kí lè fagídí wáká tẹ́ ẹ̀ fọ́nà ní agbára àti ṣe tó bá fẹ́. Ẹni tẹ́ ń wí sọ́kúlẹ̀ àti bá jà ní. Yàtí tó ní pẹ́sidẹ́ǹsì.
Ẹ̀sìn nílò ní.
Ṣùgbọ́n àbáyà sí ní atẹ́kùn tó fẹ́ ní fún ọ̀dà nàí sí ni. Ẹjẹ́ lẹ̀ mọ́lẹ̀ fátẹ́kùn burúkú kó wọ́n sọ ọ́ lóko ọ̀yà. Bàbá yà sí. Ọ̀rẹ́ mi kọ́ mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ kan mẹ́rin. Èmi tó fún mi kí n máa kúnlẹ̀ kí gbogbo èèyàn. Mo bá kúnlẹ̀ kí níbi ilé ọlọ́pàá lówó dé o. Mo bá kúnlẹ̀, ó ní mú ìdí ní iye ó bá yá rẹ̀, mú ìdí ní iye ó bá yá rẹ̀, mú ìdí ní iye ó bá.
A sì wá nú ọkọ̀.
Mo sì wá ní ọkọ̀. Ọmọ kan ní kí ni wí, mo ní kí ni ìyá yín gíláàsì òkè. Ṣé ẹ mọ̀ pé mo lọ́jọ́ rẹ ti pé? Tí bá ní ẹ dáṣẹ̀ yí àwọn tó wà ṣe yẹ́kẹ́tẹ́, àwọn tí gbìjòrò ẹ̀gbọ́n dọ̀tọ̀ Olúwa rẹ̀ sọ fẹ́ dọ́mọ́ mi, èmi ló kú ju ìyá rẹ̀ náà.
Ọ̀sìn náà ni wọ́n pa sí Ọlọ́run orí àlẹ̀ mọ́lẹ̀. Ọ̀nà tí ìgbẹ́kọ́tọ́ ní èèyàn ló bá ti sàá àkàdáyàwó rẹ̀ gbóbi sẹ́ni.
Fún wíwí iṣẹ́.
Àwa ní ẹni tí ó gbà padà mo mọ̀ ọ́ rí. Owó ara wọn kan wá, mo ní ẹni kọ́kọ́ rẹ̀ gẹ́gẹ́ wá.
Kọ́kọ́ ló yọjú.
Ìyàwó sì ní ń bọ̀.
Ọkọ ẹni wọ́n dá dúró.
Ìyàwó lọ́kọ́.
Lọ́kọ̀.
Ó wá dé bìnàbìnà, akramakala á.
Yóò bá yá rẹ̀ kọ́ yìí ni.
Mo ní ẹ̀ka àmọ̀. Mo lọ yóò bá yà rẹ̀ kọ́ yìí. Onígbà táwọn ọ̀la sì ní. Tí wọ́n mọ̀ ní jẹ̀mọ́, ẹni tí ò mọ ní níbi sí é. Ẹ má fi yà sí sí é. Àwọn cut across ibi tẹ́ ti kan ọwọ́ yà sí o. Nígbà tí gbogbo ọlọ́kọ̀ tẹ́ dojú tó lójú tó ẹgbẹ́ orí. IG wá ní ẹ̀rọ kó bàbá Yàsín wá. IG tó lè débẹ̀. Bàbá Yàsín wá dé ọ̀nà. Bàbá kí lẹ̀ ń wò? Báyìí báyìí bàbá ní wọn fi lọ mí. N tí wọ́n fi lọ ní làá dá sí. Onígbọ́ ẹ fi rẹ̀ yà sí ọmọ àlè ní ọ́. Gbogbo yẹn ní náà sábẹ́ sọ̀rọ̀ ayọ̀ ẹ tó bá dá fún nínú ẹ̀yìn ẹ̀fọ̀rọ̀ lọ.
Ẹ fọ̀rọ̀ lọ.
Ẹ mọ̀ sórí kórí kẹ́lẹ́ bá gbádùn ayé. Ẹ pè é ní nǹkan.
Ẹ pè é ní nǹkan.
Ẹ yọjọ́ orí kúrò. Ẹ wọ́n mọ̀ yé ìyá rẹ̀ làfẹ́ kẹ́yìn bàbá wa. Kódà mo pọ̀n lé títì. Ẹni tó pọ̀n lé títì àmàkọ́ lè gbé ọ. Wọn ò dá mọ́. Ó ń bẹ́ máa gbé ọmọ tó ní láárí ìtàlẹ́pàá rẹ̀ lè fi bá sí yìí. Bàbá tí wàá máa kíyàn ọmọ mùní, ọmọ ráfá. Kò gbọ́dọ̀ ti sọ̀rọ̀ náà kalẹ̀. Èwo lẹ́bí tó bá yàn báyìí? Ọ̀gbà kọ́ọ̀lù yìí àbí kọ́ọ̀lù bànújẹ́. Kọ́mọ́sá fóònù ẹ̀ òun níṣẹ́ náà o. Bẹ́ẹ̀ bá kú lọ ká pín dúkìá yìí. Ọ̀nà akíni ọ̀ ìyọnu sọmọ ọlọ́mọ. Kí á yà rẹ̀ délẹ̀ ká máa lọ.
وبالوالدين إحسانا.
Ẹ ṣe dáadáa sí ìyá àti bàbá yín. Ẹ̀yin tí ẹ bá kí nǹkan ní ká mọ́ ṣàdúrà báyìí. Ẹ mú tíra tó mọ́jọ́ tá a máa ṣàdúrà wá. Pé ọjọ́ báyìí ní ẹgbẹ́ náà kò sí tíra tó sọ. Kò sọ́jọ́ tó lè mú láti rí ibẹ̀ náà. Ẹ dákẹ́ dákẹ́. Ṣáà tún ṣẹ̀rí àpalẹ̀. Gbẹ̀gbẹ̀gbẹ̀. Àwọn kan wọ́n ní bàbá kò ní ẹ máa dín o. My Lord. Ṣé bàtà po fúláwà tútù sáà kò jẹ? Tí ò lórí iná.
Odórí iná.
Sáàpù lówó sí.
Àfi sí.
Ẹ̀yìn àgbàlagbà ẹ̀ bí ẹ̀ bá jẹ mẹ́rin tó mu kóòkì sí. Ó ti jẹun. Ẹ̀kan ní bisikíìtì ní ẹ̀há. Tí ò lórí iná kó tó jiná. Bisikíìtì náà ti ọkọ fún mi ní ọ̀sìpítà. Bẹ́ẹ̀ bá jẹ méjì rẹ̀ lásán, mọ́mú mi sí ni o. Ọmọ ìyáwó tí ò dáná wọn. Sílẹ̀ yìí náà ń ṣe ń jẹ jẹ̀mọ́. Àgá sì ní mọ́sà. Mọ́sà tó ń bá kàṣí fún àjẹ tó tọ́ bẹ̀rẹ̀ lórí. Wọ́n yẹn tó ń jẹ kọ́. Wọ́n àbí wọ́n tún ẹ̀gúsí sí lẹ́gbẹ̀ẹ́ àti bí ewébẹ̀ báyìí. Lẹ́ẹ̀ma kó jẹ. Jẹ̀mọ́ àníyàn lọ́wọ́ lò. Ẹ wá jẹ́ ìtú kìíní kan padà ẹnikẹ́ni. Ọmọ lóòkú wà bí ará Zamfara wá, ará Èkó wá, ará Sokoto wá, ará Kaduna wá,
Láti Sókótó.
Ará Àbújá.
ará Àbújá wá síbẹ̀ ẹ̀kọ́. Àwọn bàbá yìí náà jáde. Sóúnjẹ tí ẹ wá dá lónìí, ìná ẹ̀lẹ́gùn sí ní abẹ́rẹ́ ní ìsàlejò àti wá pọ́n inú. Ṣùgbọ́n àyẹ̀dá wá kí ni. Ànábì náà sì ní ká ṣàlejò bìrìtì àmì tọ́ à ẹ fún wọn lóúnjẹ jẹ. Ẹ má kí wọn gẹ́gẹ́ wọn yìí. Ẹni tí ò bá dáa fún kó ṣe tiẹ̀ lábẹ́ ilé. Ẹni bá dáa fún kó fún yàn lóúnjẹ.
Allahu Akbar.
Sàrà ni.
Déédéé àmàlà tó lè máa jẹ́ bí lónìí lóúnjẹ gidi tí ó jẹ́ kí lè tó sú. Torí kí ni ọwọ́ rẹ kò gbé.
Yàrá ọmọ wa bí láàfíà.
Àmín.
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 Ẹ má jẹ́ da ọpọlọ yín rú. Ìlú Tẹ́ ẹ lọ gbé káàkiri káàkiri, àṣà wọn òdélẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Bọ́kọ̀ bá pààyàn 50, wọ́n lọ́nà ló mú wá. Àwọn sì náà máa wọ máa kókó kànga tó bá di jù àwọn ẹ̀ṣẹ̀ ló lójú. Àwọn ẹ̀ṣẹ̀ káì.
Ai yana Gani.
Bàbá àjánu ọkọ̀ ọmọ ìṣòro ìlú tó kọ̀ mbẹ́. Àbí òní ojú mi, àbí òní yídùn mi.
Ai yana Gani ai.
Ai yana Gani ai. Ina gari.
Bẹ́ẹ̀ sì ni àwọn náà ní kéèyàn kú tí wọ́n ti kó òbí kalẹ̀ mọ́sà. Aago 9:30.
Aago 9:30.
Allah.
Ẹ̀ẹ́rì ọlọ́jà ni.
Ẹ̀rí ọlọ́jà ni.
Tó gbé báàgì kọ́rùn.
Ó gbé báàgì kọ́rùn.
Wọ́n tún lọ́nu.
Wọ́n tún lọ́nu.
Ọ̀tọ̀ ní àṣà.
Ọ̀tọ̀ ní àṣà.
Ọ̀tọ̀ lẹ̀sìn.
Ọ̀tọ̀ lẹ́sìn.
Yorùbá ló ní kéèyàn máa dárò.
Yorùbá ló ní kéèyàn máa dárò.
Ìran Yorùbá ní máa dárò. Ẹ dákun. Bàbá ìmọ̀, mo ti fẹ́ dẹ péèjì kò lójú ọ̀nà kìíní bí ẹja tún ṣẹ̀rí àfún wa. Nígbà tí Jáfà rúkú lára ọmọlẹ́yìn ànábì Muhammad. Ànábì Islam ní ààrẹ Jáfà tó ààrà. Ó ní ẹ máa dáná lọ sí àwọn Jáfà. Torí pé mo tó àlejò ti bá wọn. Ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ nínú àwọn táwà lójú agbo yìí. Káwọn ní màmá yẹn ṣaláìsí tó lè gbé kúlà kan wá. Kí kúlà kan ló kúlà 50 wá. My Lord, kúlà 40. Bẹ́ẹ̀ bá jẹ́ tẹ̀yìn tí yà bí, kí ni àmọ́ sọ fún yòókù? Àmọ́ àbọ̀ tó jẹ́ kú. Indirect ẹ̀sìn kínú. Ẹ̀dá ni mẹ́rin. Ẹ̀jú mi ìpàdé. Irọ́ gbogbo ẹ̀. Irọ́
Rahama.
gbogbo tí ìhà lọ̀rọ̀ yìí tani ò jẹ́ sàárà ní Saudi.
Alápẹ́ dàbí ló wọ́n jẹ́ tí wọ́n ní.
Wọ́n ní pé dàbínú sàárà oúnjẹ tí wọ́n ní oúnjẹ tí wọ́n bá kà sí jù ní dàbínú. Wọ́n fi hàn láti fi sóúnjẹ àtọ́mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ojú sí obìnrin ní ẹ̀rẹ́ ń jákè mẹ́rin. Jọ̀mọ́ ìdámilò. Wọ́n fi ní kúrú bá àwọn tó súnmọ́ yẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ẹ̀tọ́ ni kú wọn háì ọmọ ilé ilẹ̀ ro òun ló ṣe kinní kan, eléyìí wọ́n ti lé ibi iṣẹ́ wọ́n dá padà, eléyìí kinní kan wọ́n dá padà sínú ọ̀sọ̀ wọ́n bọ́ tiẹ̀ kalẹ̀ nu. Ẹ̀yin náà tẹ́ ní ìrántẹ́ ń sáká bí asín bẹ́ẹ̀ wọlé láàyè wọ́n bẹ́ẹ̀ túfọ̀. Ààyè rẹ̀ lọ lè gbé sà, òkú ló ṣe gbé sà, wọ́n fẹ́ẹ́ rú ọdẹ tẹ̀ ní ẹni gbẹ́sà rè ládùúgbò. Náà
واليتامى.
Ẹ bá ṣàánú ọmọ òrukàn. Náà
والمساكين.
Ẹ ṣàánú àwọn aláìní.
والجار ذي القربى.
Ẹ̀yin alábàágbé tẹ̀jọ́ tó fámìlì kan náà, ẹlòmíì nípò mẹ́ta, mùsùlùmí ni fámìlì ni ẹ̀túnjọ jẹ́ alábàágbé.
والجار الجنب.
Àbá ǹtẹ̀ tẹ̀tẹ̀ ìjọ ń gbé ẹ̀sìn dáadáa sí ẹ bí ní ọba dé ẹ̀dá náà á jẹ fún aládùúgbò. Ta ló sọ pé Kírísítẹ́nì lè jẹ́jẹ wa? Ta ló ní àlè jẹ́jẹ Kìrìsìtẹ́nì? Tọ̀hámù kún hìlù lahu wà tọ̀hámù hum hìlù lahu.
Masha Allah.
Ẹni jẹ́jẹ wọn ni jẹ́jẹ yín. Kùránì mọ̀kẹ́rù.
Bẹ́ẹ̀ni. Wọ́n ló pa nǹkan wá pé Mùsùlùmí.
Now,
والصاحب بالجنب.
Jàmá, ibi tá ń lọ ni. Ìyá ṣùgbọ́n wà ní.
Bẹ́ẹ̀ni.
Àbí ìgbà ọkọ wọn.
Bẹ́ẹ̀ni.
Bá a ti yà náà kan bẹ̀rẹ̀ ní tí ń gbọ́tẹ̀ ń dákọ̀ wọn. Ìyá ṣùgbọ́n. Ṣùgbọ́n méjì lèmi náà ni. Ìyá bàbá mi ṣùgbọ́n mi jẹ́. Ìyá ìyá mi ṣùgbọ́n mi jẹ́.
Allahu Akbar.
Bàbá Ṣìfáwù náà rè.
Bàbá ṣùgbọ́n mi sì ní. Òun ló sọ ọkọ̀ ìyá bàbá wa. Bàbá arábìnrin òun ló sọ ọkọ̀ ìyá wa. Báyìí ló pẹ́ ọ. Bàbá Muyideen ní.
Ọkọ̀ ilé yáyá.
Ó sọ ọkọ̀ gbogbo ilé yẹ́yẹ́ ń tiẹ̀. Mọ́sálásí yìí tẹ̀sí lọ́wọ́. Kí ló kú bẹ́ẹ̀ náà báyìí máa?